Bàbá wa, ẹ dárúkọ yín fún àwọn aráalé.
Èmi ni ọmọọba Ayọ̀dèjì Ọlámilékan tí gbogbo wa mọ̀ sí Ṣàngó of Africa.
Ẹ ṣé bàbá wa. Ẹ lórí ọ̀rọ̀ rògbòdìyàn àwọn Fúlàní yìí, ìgbésẹ̀ tí bàbá wa olóyè Sunday Igboho gbé, kí ni tí ẹ lè sọ lórí ẹ̀?
Ah, ó dájú Sunday Igboho akọni ọmọ ni. Ìgbésẹ̀ tó gbé, kódà gbogbo àwọn alálẹ̀ Yorùbá, ìṣẹ̀dá Odùduwà yóò bá mi gbèjà rẹ̀ jàdálẹ̀. Ìgbésẹ̀ tó gbé dáa, àbẹ́ẹ̀ tí ni mo wí.
Ẹ ṣé bàbá wa. Ẹ dákun, àwọn ènìyàn kan ń sọ pé gómìnà Ṣèyí Mákindé ní wọ́n ó gbé Sunday Igboho, pé àwọn ìjọba àpapọ̀ náà wọ́n ń dún mọ̀húrú. Kí ni tí ẹ lè sọ lórí ẹ̀?
Tán bá dán wò, wọ́n tẹ̀ ẹ́, torí ọ̀nà tí wọ́n gbà tẹ̀ yín náà tiẹ̀ wò. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ààrẹ. Ẹ̀yin sọ pé nínú ìwé òfin orílẹ̀-èdè wa, ẹni gbogbo àwọn ẹ̀yà ni wọ́n lè lọ sí ìlú ẹ̀yà míì láti máa sọ̀rọ̀ àwọn. Gbogbo àwọn ẹ̀yà Fúlàní nǹkan kan táwa wá gbàlejò, tá a gbà lálejò ńlẹ̀ Yorùbá, ẹ dákun, sáà ní wọn lára ni. Lẹ́yìn ìgbà tí wọ́n jẹ tán mu, olúkálùkù wọn ń lọ bí iṣẹ́ wọn, tí gbogbo nǹkan ń lọ déédéé fàyè wọn ní ilẹ̀ tíá. Lẹ́yìn ìgbà náà sẹ́nu ló tún wáyé kán wá máa mú àwọn ọmọ wa, kán máa dá wọn lọ́nà, kán máa pa wọ́n. Àwọn mi ò fi ọ̀bẹ wọn á fi sínú àpò wọn, àwọn mi ò mú bọn wọn kó bẹ́ẹ̀, wọn á dá mọ́tò dúró, wọn á àtàkì àwọn ọmọ wa, wọn á sì pa wọn bí ẹran. Ìpa tí wọn ò lè pa màálù wọn ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá. Wọ́n má àwọn ọmọ ọ̀dọ́ wa, àwọn ọmọ kéékèèké wa, wọ́n rèébù wọn. Ẹ̀dá kan síwèé gbàyàn lálejò ńlẹ̀ Yorùbá lágbà wọn lálejò ni. Tá a bá wa rẹni tó wá bá wa kọ̀yà, tẹ́nìkan bá làwọn ò gbé, ẹ bá wádùn Ṣèyí Mákindé tó bá dán o, gbogbo tó gbẹ̀yìn gbogbo àwọn tó ti da àwọn bàbá ńlá wa, tó gbẹ̀yìn ayé wọn ló gbẹ̀yìn ẹ̀ tó bá yẹ dán o.
Ẹ ṣé bàbá wa. Ẹ dákun, ẹ lórí ọ̀rọ̀ herdsmen, àwọn tí wọ́n jiyàn gbé, tí wọ́n ń pààyàn, tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, kí ni ìmọ̀ràn tẹ́ ẹ lè fún àwọn gómìnà káàkiri?
Àwọn gómìnà tẹ́mi ò fún àwọn gómìnà tíà tó ń bẹ nílẹ̀ Yorùbá ní South West wá bí, ìmọ̀ràn tẹ́mi ò fún wọn wọ́ọ̀nì ni. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ la advice, ọ̀tọ̀ ni wọ́ọ̀nì.
Ẹ ṣáà wò.
Ẹ̀sìn ìmọ̀ràn tí màá wọ́ọ̀nì tẹ́mi ò fún wọn ni pé kí wọ́n ṣọ́ra gidigidi, kí wọ́n gbàbọ̀dè fún ilẹ̀ baba ńlá wọn o. Tán bá lè torí àtẹnujẹ tàbí tán torí pé ọ̀dà kan wá láti òkè, tán bá lè gbàbọ̀dè fún orírun wa, àwọn náà ò ní lálẹ́ ire. Wọn ò ní ní alẹ́ ire débi pé rádaràda rédèrèdè ló gbẹ̀yìn ayé wọn fún tó bẹ́ẹ̀ lè gbàbọ̀dè. Rẹ̀ gbàbọ̀dè, ẹ̀ gbàbọ̀dè, gbogbo tẹ́ dà láyé ẹ̀ dà. Ẹ̀ sẹ́ni tí ó fi inú mímọ́ tí ó fi ṣe gómìnà stéètì ní ìlú bàbá rẹ̀, tó bá jẹ́ pé inú mímọ́ ló fi ṣe, àwọn tó ṣe gómìnà lé lórí tó ṣe dáadáa sáyé wọn, ẹ lọ wádìí wọn wò, gbogbo wọn máa ń lálẹ́ ayọ̀. Ìgbọ́n tó bá lè torí àtẹnujẹ àjàjà tó ń jẹ lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́yìn ọmọ Yorùbá kan kóra yín jọ, tẹ́ ní Sunday Igboho olókùn tẹ́ fẹ́ fi dá wa lóró, gbogbo tẹ́ bá fòwúrọ̀ ayé yín ṣe, ẹ sunkún lórí ẹ̀ lálẹ́. A sì jẹ́ mọ̀ pé agbára táwọn bàbá ńlá wa lò láyé àtijọ́ tó fi ń ja ogun ó sì gbẹ o. Ẹ lọ ṣàgbéjẹ mọ́wọ́. Lẹ́yìn náà, ìmọ̀ràn tí wà fún àwọn gómìnà òun ni pé kí àwọn gómìnà kan tiẹ̀ foríkorí pẹ̀lú gbogbo àwọn ọba aládé wa, kí wọ́n jọ ní àwọn ìpàdé tó kúnrégé tó múnádóko bí ọ̀dọ̀ àwọn Fúlàní tí wọ́n tiẹ̀ ń pa àwọn èèyàn wa bí ẹran yìí, kí ni tá a ṣe sí gan?
Ká sì kó gbogbo ẹjọ́ yìí, ká sì kó lọ sókè pé ogun kápá ni ogun káwọn ọmọ wa ká má lè sùn wájú ìta la, ká má lè gbatẹ́gùn wájú ìta lálẹ́ mọ́, ó ti dópin àṣẹ mọ́. Èyí ṣe láti wọnú oko ayé àwọn bàbá wa bí ọdún bí 20 ọdún, bí 30 ọdún sẹ́yìn sí, gbogbo àwọn bàbá ńlá wa wọ́n mọ dábọ̀ látòkò, àwọn ìyá wọn mọ bọ̀ látòkò, àní ẹ̀lẹ́ ó ẹ̀kú kó kíní kan, ọkàn wọn balẹ̀. Ṣùgbọ́n nísìn èyí sẹ́ni tó lè rúrìn yẹn mọ́, tìbẹ̀rù gbójú náà fi rìn nísìn, torí pé àwọn Fúlàní ń pa wọn bí ẹran. Jẹ́ tiẹ̀ lè sọ iye táwọn Fúlàní tá a gbà lálejò nílẹ̀ bàbá àtìyá ilẹ̀ tíya. Dàwúrà nílùú ààrẹ orílẹ̀-èdè Dàwúrà nílùú rẹ̀, ǹjọ́mọ Yorùbá kan alẹ́ lórí láyà kó sọ pé sóti ẹ̀ létí ìpàjà Haúsá méjì lọ tí pírẹsidẹ́ǹtì kò fi láwù wọ́n kí ló dé tẹ wá lùwà tẹ ń pa wá bí ẹran ẹ wá rí kẹ̀kẹ́ ṣe sí látijọ́ yìí. Àtúnwá rọmọ Yorùbá àtàtà tó tún wá fẹ́ bá a kọ̀yà, ẹ tún fẹ́ máa dún mọ̀kúrú mọ̀kúrú sí i. Bẹ́ẹ̀ bá rẹ́rìn láàárọ̀, ẹ sunkún lọ́jọ́ alẹ́. Ní ìdísọ́jú bẹ́ẹ̀ lọ lẹ́yìn tó bá dánwò tó bá gbàbọ̀dé ni o, lẹ́yìn tó bá fi ìṣẹ́jú kan gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá torí àtẹnujẹ ntọ́ gbẹ̀yìn àwọn ọ̀dàlẹ̀ látàyè bàbá ńlá wa tí wọn ò ní alẹ́ rẹ̀ ni ó gbẹ̀yìn àwọn náà.
Ẹ ṣé bàbá wa, ẹ dákun, ẹ ṣé ẹ bàbá wa, ṣé ẹ̀yin náà wàá rò pé àwa Yorùbá la fẹ́ sùn jù lórí àwọn tó yín máa bí àwọn Àgbẹ̀kọ̀yà, bí àwọn ọdẹ nǹkan nǹkan, àwọn fìjìláńtẹ́? Ṣé ẹ̀yin náà kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀, torí àwọn gan ó yẹ kí àwọn náà ó dìde?
Kò yé mi, ọ̀nà tó sì gbà yé mi náà ló tún gbà yé mi, ló tún gbà yé mi, torí ọ̀nà tí ó gbà yé mi ni pé orílẹ̀-èdè Brazil ni mo wà nígbà tí gbogbo wa fi ń ṣàjọyọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, táwọn àwọn fìjìláńtẹ́, àwọn Àgbẹ̀kọ̀yà, OPC, tí gbogbo wọn kóra wọn jọ, tínú gbogbo wa dùn pé a ti ní àwọn aláàbò tuntun, ààrẹ Ganiyu Adams, gbogbo àwọn olórí àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo àwọn olórí àwọn Àgbẹ̀kọ̀yà, gbogbo àwọn olórí àwọn fìjìláńtẹ́, tí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀ ní pẹ̀lú ìmọ̀ ṣọ̀kan bí oṣù bíi mélòó kan sẹ́yìn. Ńgbà tó wá di pé àwọn ìjọba ajá kìí, kí ló dé tí kinní yẹn kú tí náà rẹ̀ dúró lọlẹ̀ tí ò jó sókè mọ́? Ibi tí àwọn Àgbẹ̀kọ̀yà mẹ́rin bá wà lásán, tí fìjìláńtẹ́ mẹ́rin bá wà lásán, tí OPC mẹ́rin bá wà lásán, wàláì 1,000 Fúlàní ò tó bẹ́ẹ̀. Ibo lẹ kó wọn sí ẹ̀yìn ìjọba táyì bá ṣe kàyọ́, táyì bá ṣe ọ̀dájú, tí Ìgbòho bá wá lọ sí Ìbàràpá àbí kí náà pé tí ọba wá lọ síbẹ̀ yẹn, ẹ wá wo iye àṣírí tó ti tú lẹ́yìn ìgbà bẹ́ẹ̀ wọ́n tẹ́ríkì tẹ́ríkì kí tẹ́ríkì máa lọ jíwa jíwa gọ̀ màálù mélòó ní ta tó yẹra mọ́tò 35 million tó tún wá ń jẹ agbódegbà fáwọn kidnapper. Ajẹ́pẹ́ tó bá ti pa ọ̀yẹn tó bá ti kidnap, ajẹ́pẹ́ òun náà sọ pé hàn ọ̀dà ẹ̀kọ́ 2 million wá, òun ni wọ́n kó 2 million fún, òun náà wàá ṣe atọ́nà bí wọ́n ṣe release ẹni tí wọ́n kidnap tó ń gángan ò bá mọ̀ sí. Ẹ dẹ́kun, ọmọ Yorùbá wo ló lè jẹ́rú ayé bẹ́ẹ̀ ń Kánò tàbí Kaduna tàbí Sokoto? Ẹ sọ fún mi.
Bàbá wa, ẹ dákun, ìmọ̀ràn wo lẹ wá fẹ́ fún àwọn ọba aládé lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí?
Ìmọ̀ràn tẹ́mi fẹ́ fún àwọn ọba aládé látòrí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo, ó ní pé kí gbogbo àwọn ọba aládé ká fìmọ̀ ṣọ̀kan, kí wọ́n jíròrò lórí báwọn Fúlàní ò ṣe ní pàwámọ́lẹ̀ Yorùbá. Èyí jọ yìí òjò ọkọ̀ kọ́kọ́ gbé ẹgbẹ́ kan náà, kò sọ yóò mọ̀ lọ́kàn ara rẹ̀ pé Ilé Ifẹ̀ gbogbo wa ti sẹ̀ lọ. Gbogbo àwọn ọba aládé ńláńlá lẹ̀ Yorùbá bíi bàbá wa Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀, Alágẹ̀ of Ẹ̀gbálà, gbogbo wọn tó fi dórí ọgbọlọgbọlọ lẹ́dọ̀, ẹ fi mọ̀ ṣọ̀kan. Ọ̀ràngún òfìlà, Olówù, gbogbo wọn, ọba Kẹ́tù, ẹ kóra yín jọ, àti gbogbo àwọn ọba ńláńlá tó kù náà, kẹ́ ẹ wá pẹ́ra yín jọ, kí gbogbo wa kóra wa jọ, kẹ́ ẹ ṣèpàdé bí ó ṣe yẹ ilẹ̀ Yorùbá táwọn àtọ́rìn wá kan ò ní máa rape àwọn ọmọ 18 years tiwa mọ́, àwọn ọmọ ọ̀dà 18 tí wọn ò ní máa bá wọn sùn, tí wọn ò ní máa gún wọn lọ́bẹ, tí wọn ò ní máa yìnbọn pa wọn mọ́.
Ẹ ṣé bàbá wa.
Yes sir. Ẹ ṣeun.
Ẹ dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ní ọmọ ọba Ayọ̀dèjì Ọlámilékan ní gbogbo wa mọ̀ sí Ṣàngó of Africa.
Jẹ́ tá a bá pè yín sórí ètò iṣẹ́ tún dá wa lóhùn.
Ah, máa jẹ́ ìmọ̀nàkà tó bá ti jẹ́ lórí pé kílẹ̀ Yorùbá lè gòkè àgbà ní ẹ bá pè mí jẹ́ yìí.